Daddy mi, ṣé ń jó? Daddy, kí ló ṣẹlẹ̀? Ṣé ń jó ni? Daddy, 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 ah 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 ah.
Inú ẹ̀ ọmọ dùn sí, ó ti di mílíọ̀nìyà.
Kí ló ṣẹlẹ̀?
Jẹ́jẹ́ mi mo jókòó léńjọ́ kan o. Làwọn ọ̀rẹ́ mi kan ní bá lọ sọ fún àwọn Chelsea Football Club pé ah, ọkùnrin kan wà. Ìgbà tán bẹ̀rẹ̀ sí nínú àwọn ni o, everybody score wọn bíi méje mẹ́fà nǹkan kan. Ní bá lọ sọ fún wọn pé ah, ọkùnrin kan wà o, Sokoti ni ó kọ́ rẹ o, pé goalkeeper, pé tó bá dúró sí ojú ilé, kò sí bọ́ọ̀lù kankan tí ó gba ọ̀nà bẹ̀.
Ah ah.
So pé ok, ẹ tá a bá tiẹ̀ lè dámú, tá a lè score lọ́dọ̀ rẹ̀, òun náà ò ní score lọ́dọ̀ wa, so wọ́n á lè jọ share point yẹn.
Ah ah. Daddy mi, ẹ dúró náà, ṣáwọn ọ̀rẹ́ yín ti rí yín bí tẹ́ ti ń play ball rí ni?
Àwọn ọ̀rẹ́ mi, wọ́n mọ̀ pé mo lóògùn.
Ooo.
Wọ́n mọ̀ pé mo lóògùn, ọ̀rọ̀ ògùn náà lọ sọ fún
Ṣokotí olóògùn kà. Ok.
Ògbójúlóògùn sọmọ àjẹ́ǹkó.
Ah, ok, ó ti yé mi báyìí.
So ẹ bá ní Mr. Is that Mr. Sokoti? Mo ní, "Yes, I am Mr. Sokoti." So ló bá bá mi sọ nǹkan tó bá bá mi sọ ń jọ̀nà ọ̀ràn mú ni tipátipá mo fi àfi gbọ́ gbogbo tó sọ ìwà store nọ́mbà tó fi pè mí.
Nǹkan tó sọ
So kò wá pè mí mọ́, wọn ò pè mí mọ́. Mo rò pé wọ́n tó ti ń rí bọ́ọ̀lù gbá díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n tó ti lọ́ba di wá tún wá di pé ìgbà tí wàhálà tún wá dé, tí everybody bẹ̀rẹ̀ sí nínú àwọn tí àwọn Arsenal kéékèèké yẹn tán náà wọ́n ṣe eré.
Ah ah.
Pé wọ́n ní kí n máa bọ̀, pé mo ní láti wá resume. Ìgbà yẹn mo wà ní location Kúnlé Afọláyan.
Ah.
Mo wá sọ fún wọn pé à, èmi ò lè fi bí ilẹ̀ o, ọmọ ọlọ́mọ náwó náírà, owó tó fún mi yẹn sọ owó kékeré o, mi lè sá kúrò bí o. Ọba ní òkè tí n bá ìmílẹ̀ tí n bá ti kó mi, àwọn máa pè mí padà.
Oh, nígbà tẹ̀ ń ṣaníkúlápó.
Aníkúlápó ẹ̀ padà bá ní òkè.
Bàbá Fájọgbọ́n.
Falọgbọ́n.
Falọgbọ́n, sorry.
Èmi náà lè wo bẹ̀ wọ́n nígbà tí n tiẹ̀ nínú àwọn store nọ́mbà tán fi pè mí.
Nọ́mbà.
Ní wọ́n bá pè mí sí exercise.
Àbájọ tẹ̀mí, èmi rò bóyá ẹ̀ ń jó ni. Daddy mi, ṣé exercise lẹ́ ń jó lẹ́ ń ṣe yẹn ṣàbẹ̀ ń jó?
Exercise ni. Exercise ni. Sọ ma pé mo níkùn díẹ̀. Mo ní láti ṣe kí ikùn mi yẹn wálẹ̀ díẹ̀. Òdó sọ pé kì í ṣe kùn ní fi mú bọ́ọ̀lù.
Bẹ́ẹ̀ni. Oògùn lẹ́ fi mú wa. Oògùn pọ̀.
Oògùn ni mo fẹ́.
Daddy mi lóògùn gan.
Wọn ò ní gbà ṣé kìí ṣe pé òun fi mi ṣe yẹ.
Ah, daddy, báwo máa ṣe fi ń ṣe? Mo mọ̀ pé lóògùn. Ọdún àwọn ọ̀rẹ́ mi máa ń sọ pé lóògùn, èmi máa ń sọ pé oògùn inú ìwé ni daddy mi ní, ṣùgbọ́n mi ò mọ̀ pé ah, tó fi lè pè yín pé ká play for Chelsea, mo mọ̀ pé lóògùn nìyẹn.
Èmi lóògùn náà wò.
Rárá rárá, daddy.
Fuck shit, fuck shit.
Daddy mi ó.
Wọ́n ní mo gbọ́dọ̀ ní six pack o.
Ok.
Mo gbọ́dọ̀ sì ní six pack o. Six pack yẹn o, ó túmọ̀ sí pé mo gbọ́dọ̀ ní wọ́n ṣe exercise kí n wà ní normal kìíní tí wọ́n fi lè gba.
Ẹ bọ̀ daddy mi, ẹ dúró, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò sí pé ẹ lè ní six packs, but ṣé wọ́n máa dúró bí ọdún 3 ni tẹ́ máa fi ní six packs, àbí báwo ni?
Ṣé kò mi lówó tó bá wọn?
No, daddy mi.
Wàláhì, wo tí mo bá ṣe exercise, àwọn exercise àforíṣe àfọrùnṣe, wo tó bá ti ń lọ bí iṣẹ́ láàárọ̀ báyìí, wàá máa já mi sí ibẹ̀ yẹn, wàá wá gbé mi.
Máa já yín sí. Ẹ wà ní gym látàárọ̀ dálẹ́. Daddy mi.
Ẹ máa bá mi pack oúnjẹ.
Wàláì, bẹ́ẹ̀ bá wà ní gym látàárọ̀ dálẹ́ náà, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wà tó tẹ̀sí lè lo 2 years kíkún yìí tó lọlé.
Gbẹ́nu ẹ sọ̀rọ̀.
Wàláì, yes.
Ọ̀sẹ̀ kan ni mo fúnra mi, 7 days.
7 days. Lẹ fẹ́ fi ní six packs.
7 days. Ni màá sí ní six.
Ṣé daddy mi, ṣé six packs àbí bíi 12 packs àbí èwo?
Six pack, six pack, six pack.
Daddy mi, ẹ jọ̀ọ́, ṣé àwọn aṣọ mi náà lẹ fẹ́ máa wọ̀ lọ gym?
Ṣé aṣọ ni aṣọ ló fẹ́ jí mu?
Wọ́n ní jí ẹ̀ wọ́n ti máa lé yín.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe lamẹ́ríkà nìyẹn.
Bọ̀ daddy mi, ẹ jẹ́ ká wò.
Èmi ni mo ní ara mi, èmi ni mo ní aṣọ mi.
Mo mọ̀, bọ̀ daddy mi, ẹ jẹ́ ká wò náà. Ṣé tó bá ní kẹ́ yàtọ̀ pẹ̀lú aṣọ tẹ̀ wọ̀, ṣé kò ní yà?
Màá rọra yà díẹ̀ ni kí kẹlẹ́gìrì ọmọ
Ẹ mọ nǹkan, ẹ kọ́ lè bá sọ pé ọmọ yín náà help career yín, nítorí pé tí ó bá dá fún yín, ó dá fèmí náà ni. Ẹ jẹ́ mú yín lọ ṣe shopping, màá volunteer láti mú yín lọ ṣe shopping, kí n ra àwọn bàtà tí wọ́n fi ń gym, kí n ra àwọn aṣọ tí wọ́n fi ń gym. Tí oní two oní one week yẹn, ẹ máa ní six packs yẹn, èmi ò support yẹn o.
Àmìnà.
Ṣùgbọ́n anyhow anyhow, àtọ́làtọ̀ na him bad pass.
Àmì àmì kọ́ mọ̀ sí pé o nígbàgbọ́ pé ìwọ kọ́ ló ṣe mọ́níjà mi, ìyá ẹ̀ ní ó ṣe mọ́níjà mi.
Daddy mi, sọ̀rọ̀ manager, mo ní mo fẹ́ help career yín.
Ojú ẹ̀ tí mò ń wò yìí, ọjọ́ ojú tí ọmọ kówó jẹ o.
Mo ní mo fẹ́ help.
Ẹ lè jẹ́ kí n gbá bọ́ọ̀lù fún ọmọ lọ́dún.
Ẹ jẹ́ a máa lọ bá ẹ jẹ́ a lọ, no, a máa kọ́kọ́ lọ ra aṣọ náà, ẹ jẹ́ a máa lọ.
Ọ̀yà ọ̀yà. Lónà. Àmì.
Sá.
Ṣé parking space ti supermarket àwa nìkan lè?
Daddy, kò ṣe supermarket, fashion outlet, but parking space eléyìí gan nìkan kọ́. Another level ṣì wà lókè, another level ṣì wà lókè.
Amina.
Sir?
Ṣé sinimá nílé yìí?
Cinema ke, Daddy. Alexander McQueen store nìyẹn. Alexander McQueen.
Sọ ni ẹ gbé ọ something ọ̀rọ̀ fún. Àbọ̀ ọmọ àbí ké eléyìí ọ̀rọ̀.
Kò sí cinema, Daddy. Ẹ model wọn. Daddy, èwo lẹ fẹ́ mú?
Oh wow. I'm gonna buy this.
You gonna buy that?
I'm gonna buy this.
Okay.
This one is okay. Oh fuck shit. I'm gonna buy this, Amina.
You're gonna buy that?
Yeah, I'm gonna buy this.
Okay.
I'm gonna buy this. It's okay. Amina, Wo ebi ń pa èmi o.
Sir.
Ebi yẹn wá ń pa mí. Ṣé a lè rí ilé alámàlà kankan bá a ṣe ń lọ yìí lẹ́gbẹ̀ẹ́ títì tí máa jàmàlà àti gbègbè?
Sir?
Tí máa ra tá a máa ra àmàlà àti gbẹ̀gìrì.
Ṣé àmàlà tí wọ́n ti sè àbí ìta ṣẹ̀ṣẹ̀ fẹ́ ta ṣẹ̀ṣẹ̀ fẹ́ rà tá fẹ́ sè?
Àmàlà tí wọ́n ti ṣe ní o lè rìn ní bó bá rìnrìn 2 kilometre nìbàdàn látúpàtún lápá sí wà á rí lórí oúnjẹ mẹ́jọ.
Máa sọ ẹ nìbàdàn, Amẹ́ríkà lẹwà, ká tó ń bèlè suburb lẹwà yìí, ká tó rí alámàlà.
Jẹ bọ́gà, mo lè jẹ bọ́gà báyìí o.
Irú situation báyìí nìkan náà ni mo lè gbà
Kankan ronú kí n má lọ ṣubú mi bí tí n bá ti ń ṣe n bá ti ń jọ̀gì wo ò ní lè dá mi gbé sínú mọ́tò.
Okay, for this time alone, máa jẹ burger. Oúnjẹ yín ni, sir.
Àmínà.
Sir.
Kò sí ọmọ atọ́jú tiẹ̀ náà.
Àmì.
Bọ́gà rèé.
Burger àti fries.
Ọmọ tó kù pọ̀.
Oríṣiríṣi ló wà ń bẹ̀.
Yẹ kọ́kọ́ tọ́ ilé ìwò náà.
Báwo ni ṣe like ẹ́?
Wow.
Daddy, mi lè máa jẹ́ kẹ́ máa jẹ irú oúnjẹ báyìí, ẹ̀ẹ̀kan tẹ́ máa jẹ́ náà ni.
Wow.
Èwo ni wow, bí mọ́tò ọlọ́pàá.
Wow. Too sweet.
Tó sweet.
Too sweet.
Tó sweet.
Too sweet. Ṣé kìí sáà nàmọ́ ni ẹ fi ń ṣe?
Ànàmọ́ mi báwo, kí ló já èwo lànà mọ́?
Ànàmọ́ iṣu ànàmọ́.
Ẹ yẹ.
Ah, this one
Kíní ni potato lọ fi ṣe.
Àbúrò ẹ̀ ní.
Okay.
Tí wọ́n bá fẹ́ kí n wálé àtàwọn family yín nìbàdàn pé àwọn Gbogbo àwọn family yín nìbàdàn, tí wọ́n bá fẹ́ kí n wálé, wọ́n láti wá ibi tí wọ́n ó ti lọ mọ́ ra kíní yìí fún mi nílé.
Family yín àbí family wa? Daddy.
Sọ ma pé ọ̀tọ̀ níbi tá a ti book ẹ̀,
Bẹ́ẹ̀ ni.
ọ̀tọ̀ ní ibi tá a ti lọ sanwó, ọ̀tọ̀ ní Ọ̀tọ̀ ní ibi tí wọ́n ti wá gbé kíní yìí fún ọ nísìnyí.
Drive through ló ń pè, Daddy, drive drive through. Drive through.
Mi ò fẹ́ mọ̀, ìbàjẹ́ travel, ìbàjẹ́ transport, ìyẹn ò kàn mí. Nítorí important ni pé tán bá ti fẹ́ kí n padà wá lé láì kí n má jókòó pa sí Amẹ́ríkà, wọ́n gbọ́dọ̀ assurance pé mo gbọ́dọ̀ máa rí lè jẹ́ Nàìjíríà gbọ́dọ̀ wà.
Sir. Daddy kò wá. Daddy, ẹ já label, ẹ wo label.
Ẹ àwọn fi mọ̀ pé tuntun ni.
Ẹ já Label náà.
Wọ́n fi mọ̀ pé tuntun ni.
Ẹ já label, Daddy.
Àwọn ará Nàìjíríà wọ́n lè máa rò pé kàtàkùn wà láti lọ́ra o.
Ẹ fọ ṣòkòtò yín sókè.
Irú ilé ìrẹ̀lẹ̀ ní sínú
Ẹ fọ ṣòkòtò yín sókè. Ó yá, warm up, warm up, warm up, warm up, warm up.
To do what?
Press go.
Go. Go.
But you need to set your pace. Tẹ́ bá fẹ́ increase. Ṣẹ̀rí, ó ti ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ tètè máa ẹ máa gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀ bó bá ṣe ń lọ. So tẹ́ bá fẹ́ increase, ṣẹ̀rí apá ọ̀tún, ẹ fi ọwọ́, no, ẹ fọwọ́ síbi díẹ̀ méjèèjì yẹn.
Okay.
Ẹ̀hẹ̀n, ẹ súnmọ́ díẹ̀.
Tí n bá fẹ́.
Apá ọ̀tún yẹn máa rí ibi tí arrow wà lókè àti arrow wà nísàlẹ̀. Arrow òkè yẹn, ó mean pé ẹ fẹ́ increase. Tẹ́ bá fẹ́ decrease, ẹ ní tìsàlẹ̀. Ẹ súnmọ́ wájú, ó ti ń yàn yín lọ sẹ́yìn.
Mọ́mọ́ ti fẹ́ stop.
Mo ń bọ̀ wá.
Olúwa o. Eléyìí náà ń pè ní mú gẹ̀wà sókè.
Daddy.
Ìgẹ̀ mi máa wá sókè, òkè lókè wọ́n ti máa wò mí. Gbogbo ẹni tó bá fẹ́ gbá bọ́ọ̀lù sójú gólípà, ojú mi ní kí wọ́n máa wo. Ojú mi ní kí wọ́n ṣé sí ìwà nu eléyìí náà kí n bá sọ̀rọ̀.
Ìsírí òsì mi, ẹ ṣàwọn ṣe lọ.
Olúwa o.
Daddy.
Ẹhẹ́, ó ti lago, ó ti lago, ọgbọ̀n tó ṣe pọ́npọ́n.
Ẹni kọ́ ló lago fún ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ gòkè ní.
Ó ti lago. Ọ̀dọ̀ èmi ti lago fúnra mi, mo ti lago fúnra mi.
Come on, I'm gonna help. I'm gonna help you. Come on.
Ẹni tó yìnbọn ọ̀pá ní wá.
Let's go.
All right, don't look, don't look. Just here.
No.
Come on. Oh, no, no, no. All you. Let's go. Come on. No, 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 no. That's you. Okay, come on. Here you go, right here.
Ẹ tó yìnbọn pa ní wá.
Here we go. No.
Let me do another one. Let me do another one.
Hey, put it on 50 for him, bro. Put it on 40.
Ẹ wá pa bá mi, ẹ dákun.
Sit. Now leave that back. Leave that back like that.
Push out.
Okay.
You can do both.
Both hands.
Okay. Can do that.
Easy. Eh, eh, eh.
Keep your back on the stay flat.
Isn't that too easy?
Stay on the. Keep your back on the pad.
Can you increase it? Increase it.
Don't. There you go. Now push out.
Okay.
Yeah, there you go.
More weight.
Get more weight. You need more weight.
That one.
Why did you add more weight?
Come on, man. Come on. Come on. Let's go. Let's do it. Come on. I'm gonna help you. Come on. There we go. Come on. Come on, big guy. Yeah.
Thank you.
Yeah. Come on.
Thank you. Thank you.
Yeah.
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 Yes.
I'm not helping you. You're doing it on your own. I wasn't helping you. Did that on your own.
Oh yeah, oh yeah.
Thank you.
Daddy, ẹ tí ṣe fúnra yín.
Àmìnà. Dúró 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 dúró, question. Ṣé ní gbogbo àwọn players yẹn ṣe máa ń ṣe nìyẹn?
Mi wọ́n.
Tí wọ́n gbàgbà púpọ̀ tá a mọ̀ ṣépè fún ọ. Olúwa o. Wo já máa lọ. Sọ pé a ti establish ẹ̀ lónìí. Ọlọ́ já máa lọ.
Daddy, ẹ lè ní six pack pẹ̀lú méjì ṣe yìí.
Ẹ mọ̀ worry, wọ́n mọ̀ worry. Wọ́n mọ̀ worry. Wọ́n kọ́ ló máa ṣe ní ṣé kì í ṣe wọ́n kọ́ ló máa wọ̀n mí wò náà.
20, so 20, and then you rest.
Okay.
You do it on the other side.
Okay.
And then I gotta show you something because he's gonna do two sides. So on one side, you bring it back in.
Okay. Oh, it's just doing one side right now?
I'm gonna go back like to how it was before. Like, So he can get off of it.
Oh, okay.
Like just
Yeah, just turn the other way.
Right, but he has to get. I'm gonna do an adjustment. I'm gonna show you.
Oh, okay. Ikùn yín nìyẹn máa ṣiṣẹ́ fún daddy, ìyẹn ló máa fún yín six packs.
Ah, kíkùn ikùn yìí lọ́ọ̀lẹ́ ní o, lọ́ọ̀lẹ́ ní o.
Five,
Wọ́n bá ti lọ gbá bọ́ọ̀lù mọ́ yẹn nínú.
16. Mo ti rí six packs ní nǹkan.
Ah, ah,
17, 17 péré lẹ́sẹ̀ ọ̀dà kí ló ṣe?
Owó lágbára o. Ah, èyí làwọn olórí burúkú yìí wọ́n fi bẹ̀rẹ̀ ná. Ah, Chelsea, ẹ bójú rẹ wò mí o. Ẹ wo àgbàlagbà tó bá mú àgbàlagbà tí ń fa àárọ̀ tó ń fi àárọ̀ ṣe kínní, ẹkún ló ń sun o, ẹkún ló ń sun o. So mi ò gbọ́dọ̀ lo ọ̀sẹ̀ 2 tẹ́ fi owó lé 350,000 yẹn o. 350,000 yẹn ṣe ibi tèmi máa dúró sí lọ rẹpẹtẹ o. Ọlọ́run ní jẹ́ Chelsea ọ̀pá mi.
Ẹ tí ṣe tó 10.
Ọlọ́run ní jẹ́ Chelsea ọ̀pá mi lórí $350, $350,000 per week, wọ́n á pa mí ni o.
Daddy, ẹ daddy, mẹ́rin lẹ ṣe. Daddy, mẹ́rin lẹ ṣe.
Tá a bá délé, kọ advice mọ́mí ẹ̀kọ́ wá ṣe méjì.
Mummy lè ṣe 10.
Kí ni etí mi ti jábọ́ dànù?
Òun ni eléyìí.
Àṣé
Ikùn yóò sì rí ọ rárá o.
Kíṣu tó di yán, agbọ́nsú lódó, kágbàdo tó dẹ̀ kọ́.
Daddy, gym làwọn àwọn èèyàn wọn wò yín o.
alọ̀ wọ́n papọ̀. Alọ̀ wọ́n papọ̀ kó tó di oúnjẹ ọmọ tó wáyé bàbá ní ẹbí. Ọ̀yà, ṣé tó máa fi gẹ̀ pàdé bọ́ọ̀lù ni? Ah, ah.
Ìwọ daddy.
Ah, Chelsea, ẹ dáràn, ẹ gbé. Ah, ẹ fowó kúrò mi o. Ah, $35,000 lọ́sẹ̀. Ah. Ẹsẹ̀ tí mo ní o.
Ah, daddy, tẹ́ ẹ ti ṣe 2 minutes.
Díẹ̀ ìsinmi díẹ̀ díẹ̀ ìsinmi, ah, díẹ̀ díẹ̀ náà ni wọ́n fẹ́ pa mí lọ́jọ́ kan náà ni.
Daddy, how many minutes lẹ ṣe?
Iṣẹ́ owó lé o. Ṣé o mọ iye tí wọ́n fẹ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni?
Daddy, ẹ máa nu ọ, ẹ máa ní láti nu bí tẹ́ ti dìde. Ẹ nǹkan ibi ìta lò tẹ́lẹ̀ náà.
Lókè ni.
Daddy, ẹ máa ní láti nu, ẹ máa lọ bẹ̀, ẹ máa lọ mú.
Kí ni màá nù?
Nǹkan tẹ́ ẹ lò yẹn, normally tẹ́ bá wá gym, you need to clean up after.
Ṣé mo yàgbé rẹ̀ ni?
Ẹ yàgbé bèbò, daddy, is the standard rule. You need to clean it.
Níbo ni wàá ti kí ni wàá
Nítorí àwọn ẹlòmíì tó máa ń bọ̀, germs and all that. Rárá, ibẹ̀ yẹn.
I go that come here every 2 months.
Kí ló dé?
Owó wa ti dé lọ dàbí tá a lè relax bí díẹ̀.
A lè relax, daddy, ẹja máa lọlé.
Ah.